Ìkíni látorí ìtẹ́ mímọ́ wá.
Greetings from the Holy Throne of God.
A kí yín káàbọ̀ sí orí ètò wa, Ẹ̀yin Ó Mọ Òtítọ́.
We welcome you to your favorite program, You Shall Know the Truth.
Lónìí, à ń tẹ̀síwájú nínú àkórí eléyìí tí a pè ní iṣẹ́ ti ara.
Today, we are continuing in the series on the works of the flesh,
Eléyìí tí a rí àkọsílẹ̀ nínú ìwé Galatia orí 5, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 19.
which is seen in Galatians chapter 5 from verse 19.
Àkórí tá a fẹ́ gbójú wò lónìí nínú àwọn iṣẹ́ ti ara tá a kọ síbẹ̀ yìí,
The topic we shall be examining today in this series
òun náà ni ìwà èérí àti wọ̀bìà.
is uncleanness and wantonness.
Nínú ìwé Lẹ́fítíkù orí 10 ẹsẹ̀ 10,
In the book of Leviticus chapter 10 verse 10,
Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé láti ya ara wọn sọ́tọ̀.
the Bible commanded the children of Israel to separate themselves.
Ẹ̀rí, Ọlọ́run wá ń pèsè wọn, ó ń pa wọ́n mọ́ láti wọ ilẹ̀ ìlérí.
God was preparing them, leading them to the promised land.
Nígbà tí a dénú orí 11 ìwé Lẹ́fítíkù yìí,
In Leviticus chapter 11,
Ọlọ́run sọ fún wọn pé wọn kò gbọdọ̀ fọwọ́ kan ohun àìmọ́ kan.
The God told them that they are not to touch any unclean thing.
Nítorí pé òun náà ni Ọlọ́run tó mú wọn jáde wá láti ilẹ̀ Íjíbítì.
For he is the God that brought them forth out of the land of Egypt.
Ẹ̀rí, tó sì mú wọn lọ sí ilẹ̀ ìlérí.
And he is taking them to the promised land.
Ẹ̀rí, ní àkókò yìí, Ọlọ́run pèsè wọn kalẹ̀ pé fún wọn irú ìwà, irú ìṣe eléyìí tí wọ́n máa máa wù nígbà tó bá dé ilẹ̀ ìlérí.
God at this time is preparing them for their conduct, way of life, and practice in the promised land.
Torí ẹ̀ náà ló ṣe fún wọn ní ìkìlọ̀ yìí láti má bàa fọwọ́ kan ohun àbàwọ́n àbí ohun èérí kankan.
That is why he is instructing that they are not to touch any unclean thing.
Lónìí bákan náà, a wá rí i pé Ọlọ́run tó wá ń pèsè àwọn ènìyàn kalẹ̀,
Today also, God is also doing the business of preparing people.
Ẹ̀rí, láti wọ ibi tí a pè ní paradise ti Ọlọ́run.
That is to enter into the paradise of God.
Ọlọ́run sọ fún wa pé ohun àìmọ́ kan kò ní wọ inú ibùgbé yìí.
God says nothing unclean will enter therein.
So ìdí èyí lọ́lọ́run wá fi ń pèsè àwọn tó wò wípé gbogbo ènìyàn lọ́lọ́run ń pè, ṣùgbọ́n ó ń sọ fún wa wípé láti pèsè ara wa sílẹ̀.
God has called everyone, but those who have yielded themselves, He is actually preparing through His word.
Àní ìwé Ìsìkẹ́lì orí 44 ẹsẹ̀ 23.
The book of Ezekiel chapter 44 verse 23.
Ẹ̀rí, a sọ fún wa wípé à ń kọ́ àwọn ọmọ Ọlọ́run ní ìlànà ti Ọlọ́run.
The Bible there teaches that the children of God are being taught the precept of God
Láti lè jẹ́ kí wọ́n mọ ìwà mímọ́ eléyìí tí Ọlọ́run tó ń béèrè lọ́wọ́ wọn.
to know holiness that God is demanding from them.
Nígbà tá a dé inú Májẹ̀mú Tuntun, Jésù Kristi Olúwa ó sọ fúnra rẹ̀.
In the New Testament, Jesus Christ informed us.
Ẹ̀rí, ó sọ fún wa pé kì í ṣe ohun tó ń wọnú ẹni òun ló ń sọ ní di àìmọ́.
He says it is not those things that go inside a man that defiles a man, but that which comes from man.
Bí kì í ṣe nǹkan tó ń ti ẹnu jáde. Ìwé Rome orí 14,
In Romans chapter 14, verse 17,
ẹsẹ̀ 17, a sọ fún wa pé ìjọba Ọlọ́run kì í ṣe nípa jíjẹ àbí nípa mímu.
the Bible teaches the kingdom of God is not about eating and drinking,
Ẹ̀rí, ó ní bí kì í ṣe nípa àlàáfíà àti èso òdodo.
other than for peace and righteous living.
Àwa ti rí fún wa nǹkan tí ìjọba Ọlọ́run tó wá wà fún báyìí.
That is what the kingdom of God is for.
Àti àwọn tá à ń pèsè sílẹ̀, à ń pèsè sílẹ̀ wọn fún òdodo ti Ọlọ́run.
Those who are being prepared are being prepared for the righteousness of God.
Ẹ̀rí, nínú ìwé Rome orí 1,
In Romans chapter 1,
láti ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 32, a sọ fún wa níbí yìí.
in verse 18 to verse 32, the Bible tells us there.
Ìwé mímọ́ fi hàn wá.
The Bible reveals it.
Ẹ̀rí, ohun tó lè bí Ọlọ́run nínú.
Those things that makes God angry.
Àwọn ìwà àìmọ́ gbogbo tí àwọn ènìyàn ń wù.
All unclean practices of men.
Ẹ̀rí, onírúurú náà la mẹ́nubà nínú ẹsẹ̀ yìí.
A number of these things were mentioned there.
Ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin olùtẹ́tísí wa, à ń rọ̀ yín pé láti lọ ka ìwé ẹsẹ̀ Bíbélì ní àkókò tó bá wọ̀ fún yín.
We are encouraging you to read through that particular Bible verse when it is more convenient.
Ẹ̀rí, níbẹ̀ náà a sọ fún wa àwọn ènìyàn tí wọ́n ń fi ọkùnrin bara wọn jẹ́.
Here we were told of men who spoil themselves with fellow men.
Nǹkan wọ̀nyí ó sọ wọ́n di àìmọ́ níwájú Ọlọ́run.
Those things make them defiled before God.
Àwọn tí wọ́n ń sin ẹlẹ́dàá ju àwọn tí wọ́n ń sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ.
Those who worship the creation more than the creator.
Àwọn tí wọ́n ní ìbáṣepọ̀ láàrin ọkùnrin sí ọkùnrin.
Those who engage men with Men
Àwọn tí wọ́n ní ìbáṣepọ̀ láàrin obìnrin sí obìnrin.
And women with women.
Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wọn pé Ọlọ́run fi wọ́n sílẹ̀ nínú ìríra yìí.
And the Bible recorded God has delivered them into their vile affection.
So gbogbo nǹkan wọ̀nyí, ó jẹ́ ìwà àìmọ́.
All of these things are uncleanness,
Eléyìí tí ó jẹ́ pé Ọlọ́run kò ní ní dídùn sí.
which God is not happy with.
Tí a sì gbọ́dọ̀ kúrò níbẹ̀ tó bá yẹ pé a fẹ́ dé ọ̀dọ̀ Ọlọ́run sí ni.
And anyone who is involved must come out to relate with God.
Ìwé Pétérù kínní, orí 1, ẹsẹ̀ 15, 16.
First Peter chapter 1, verse 15 to 16.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa níbẹ̀.
The word of God tells us,
Gẹ́gẹ́ bí àwọn tí Ọlọ́run tí ó ti yà sọ́tọ̀.
For those whom God has set aside, He said, "Be ye holy, for I am also holy."
Ó ní ẹ jẹ́ mímọ́. Ẹ̀rí gẹ́gẹ́ bí èmi ṣe jẹ́ sí gẹ́gẹ́ bí èmi ṣe jẹ́ mímọ́. Ọlọ́run tó pè wá mímọ́ ni.
The God who called us is holy,
Ọlọ́run ojú rẹ̀ kì í sì ń rí ohun ẹlẹ́gbin kankan.
and God will never see any unrighteous thing.
Ó sọ fún wa nínú ìwé Ìfihàn.
In Revelations, it tells us, He said, "Neither shall any unclean thing enter therein."
Ó sọ fún wa pé ohun àìmọ́ kan kò ní wọ ìlú mímọ́ náà. Ìdí náà ló wá fi ń polúkúlùkù wa láti jẹ́ mímọ́.
And that is why he's calling you and I to be holy.
So tá a bá fẹ́ dé ọ̀dọ̀ Ọlọ́run sí mi, a gbọ́dọ̀ kúrò ní gbogbo ìwà èérí gbogbo.
If you want to meet with God, you must leave all forms of uncleanness
Ká sì máa gbégbé ìwé ìgbé ìwé ìwé ìwà ayé ìwà mímọ́.
to live a worthy and righteous life.
Nípa ṣíṣe bẹ́ẹ̀ lọ́run alẹ́ fi lè rí ìrètí ní ọ̀dọ̀ Ọlọ́run.
Therein you may have hope with God.
A tún sọ ìkejì náà tá a tún fẹ́ gbójú wò.
The other part is lewdness or wantonness.
Òun náà ni wọ̀bìà. Kí là ń pè ní wọ̀bìà?
What is wantonness?
Níní ojú kòkòrò sí ohun tí kì í ṣe ti ẹni.
Having covetousness towards things that are not yours.
Ẹ̀rí a rí àwọn àkọsílẹ̀ nínú ìwé mímọ́.
There are so many examples in the scriptures.
Nígbà tí Ọlọ́run pèsè àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀ láti wọ ilẹ̀ ìlérí,
When God prepared the children of Israel to promised land, He told them not to covet anything that is not theirs.
ó sọ fún wọn pé kó má ṣe ṣe ojú kòkòrò àbí wọ̀bìà sí ohun tí kì í ṣe tiwọn. Ẹ̀rí nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n wá dé ilẹ̀ Kénáánì.
In the land of Canaan,
Ẹ̀rí nígbà tí wọ́n wá, Ọlọ́run sọ fún wọn pé kán lọ pa ìlú náà run.
when they were to destroy a certain city, they were not to take anything from there.
A sọ fún wọn pé wọn ò gbọdọ̀ mú ohunkóhun kúrò bẹ́ẹ̀. Àwa sọ fún wa nípa ti Ákánì.
They were told about Achan.
A rí pé ó ṣe wọ̀bìà sí àwọn tí kò ń ṣe titi rẹ̀.
He covets those things that God wants against.
Ẹ̀rí tó sì mú nǹkan náà, ó mú wá sínú àgọ́ rẹ̀.
And he took those things to his tent.
A nípa bẹ́ẹ̀ ogunlọ́gọ̀ ọkàn la parun nínú àwọn ọmọ Ísírẹ́lì.
A lot of souls were destroyed among the Israelites because of this.
Lẹ́yìn tí Ọlọ́run ti kìlọ̀ fún wọn.
After being warned.
Ṣùgbọ́n lẹ́yìn eléyìí, àwa rí àbáyọrí rẹ̀.
But after this, we saw the consequence.
Nígbà tá a wo ìwé Joshua orí 7,
When we look at Joshua chapter 7, from verse 1 to 12, we will see the story.
ẹsẹ̀ 1 sí 12, a rí ìtàn yìí níbẹ̀. Ṣùgbọ́n àbáyọrí rẹ̀, àwa rí ìwé Joshua orí 7, ẹsẹ̀ 24 sí ẹsẹ̀ 25.
But the end of it, in Joshua 7, from verse 24 to 25,
A rí pé Joshua àti gbogbo ilé rẹ̀ pátápátá, òun náà ni a parun.
Achan and his entire house were destroyed.
A rí Ákánì àti gbogbo ará ilé rẹ̀ pátápátá, a pa wọ́n run nítorí ojú kòkòrò.
Achan and the whole house were destroyed because of his covetousness.
A tún rí Géhásì.
We have Gehazi.
Òun náà ó tún ṣe ojú kòkòrò.
He did the same thing.
Ẹ̀rí lẹ́yìn ìgbà tí ẹnìkan ti wá sí ọ̀dọ̀ ọ̀gá rẹ̀
One having come to the master to receive healing.
láti wá gba ìmúláradá, ohun gbogbo tí ẹnì yìí mú wá, ọ̀gá rẹ̀ kọ̀.
All he brought, the master rejected.
Ó ń gbà nígbà tí ẹnì yìí wá ń lọ, ẹ̀rí Géhásì wá lọ bá.
But when he was going, Gehazi went to meet him.
Ọ̀gá mi ní kí n tún gba kíní yìí wá.
He says, "I should bring this."
Nígbà tó padà dé ọ̀dọ̀ ọ̀gá rẹ̀, níbo ló wá ti lọ?
When he come again, "Where have you gone?"
Ó ní èmi lọ síbi kan ni.
He says, "I go nowhere."
Àwọn ọ̀gá rẹ̀ wá sọ pé ìgbà tó ń lọ ojú mi kò wá bá ọ lọ bí?
"Does my eyes not go with you?"
Àwa rí i pé ẹ̀tẹ̀ Námánì,
The leprosy of Naaman stick onto Gehazi.
a rí i pé ó tún wá padà sí ara Géhásì. Eléyìí náà ni àbáyọrí ojú kòkòrò Géhásì.
That is the consequence of Gehazi, which we must live today.
Ẹ̀rí tó yẹ pé a sì gbọ́dọ̀ kúrò nínú àwọn ojú kòkòrò yìí. A tún rí ojú kòkòrò ọba Éhábù.
We see the example of Ahab.
Ẹ̀rí pé ó ṣe ojú kòkòrò sí ọgbà Nábótì.
He did the same thing towards the vineyard of Naboth.
Ó pa Nábótì nítorí pé ó fẹ́ gbọ́ gbàdára rẹ̀.
He killed Naboth because of the vineyard.
A tún rí àbáyọrí rẹ̀ náà bákan náà.
And that is the consequence also.
A rí pé òun náà ó kú bó irú ikú tí Nábótì kú pẹ̀lú.
He also died the same death that Naboth had.
A rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ Ọlọ́run kìlọ̀ fún wa wípé a kò gbọdọ̀ ṣojú kòkòrò sí ohunkóhun.
The word of God is teaching that we must not covet anything.
Ìwé Luke orí 12, ẹsẹ̀ 15.
Luke 12, verse 15.
Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa níbẹ̀.
The word of God says, Jesus Christ informed us.
Jésù Kristi ló sọ fúnra tó rà bẹ́ẹ̀. Ẹ̀rí pé ó ní ìtẹ́lọ́rùn ènìyàn ó gbọ́dọ̀ dá lórí nǹkan tí ènìyàn ní.
He said the man must always rely on whatsoever he has.
A rí ọkùnrin ọlọ́rọ̀ níyìn.
We have the story of a rich man.
Ẹ̀rí eléyìí tó sọ fún ọkọ rẹ̀ kó máa jẹ kó sì máa mu pẹ̀lú.
He enjoins the heart to eat and drink.
A sọ pé ta ló ní ẹ̀mí rẹ̀?
Who owns the life?
A rí pé a kò gbọ́dọ̀ ṣe ojú kòkòrò sí ohunkóhun.
We must not covet anything.
Nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí a pè ní iṣẹ́ ti ara.
All of these things are the works of the And this will not help us as we attain the kingdom All of these things are the works of the flesh.
Tí a sì eléyìí kò sì lè ràn wá lọ́wọ́ láti lè dé ìjọba Ọlọ́run. Gbogbo àwọn nǹkan wọ̀nyí iṣẹ́ ti ara ni a pè é. A sì gbọ́dọ̀ kúrò nínú rẹ̀ pẹ̀lú.
And we must depart from If truly we want to inquire, we want to live with God.
Tó bá jẹ́ pé nítòótọ́ a fẹ́ dé ìjọba Ọlọ́run. Gbogbo àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn eléyìí tó ń bọ́kàn wa jagun yìí.
All of the lustful lust of the heart, we must depart from them.
So, a gbọ́dọ̀ yà kúrò nínú rẹ̀. Tí a bá fẹ́ mọ̀ sí nípa àkórí yìí, ẹ bẹ̀ ìjọ Kristi tó wà lágbègbè yìí wò.
You want to know more about this? Contact the Church of Christ nearest to you.
Olúwa yóò máa bù sí bọ́ ẹni gbọ́ ọ̀rọ̀ yìí.
God bless you as you do this.
Àmín.
Amen.